Àmọ̀ràn mi rèé sí Desola Afod. Kí n tó fún Desola Afod nímọ̀ràn, àwọn kan sọ pé payback time ni Desola ń ṣe fún Kúnlé Afod. Desola ti rí Kúnlé Afod bẹ́ẹ̀ kó tó fẹ́. Desola ti defend Kúnlé Afod títí títí tí débi pé gbogbo yín náà lẹ rí podcast tó ṣe. Why now? Ìrọ́jú tí obìnrin bá rọ́ títí táwọn ọmọ fi dà, àwọn ọmọ Desola, wọ́n ti di big boys. Àwọn ọmọ yìí ti dàgbà. First born, second born, wọ́n ti ga tó lórí ìdúró, wọ́n ti wà ní college tẹ́yìn Nàìjà ń pè ní university. Kódà third born ẹ̀ gan-an.
Ẹ̀yin tèmi, arábìnrin yìí ó blast Desola Afod, ó tún advice rẹ̀ pẹ̀lú, ó tún sọ̀rọ̀ pẹ̀lú ọkọ rẹ̀, ó advice ọkọ rẹ̀ náà. Ó ṣàsọ gbogbo àwọn nǹkan tí ó fẹ́ sọ nípa ìgbéyàwó wọn. Ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí tí ó ní láti sọ.
Òun náà ti ń gbọ́n dáadáa. Kí lẹ wà ń bá ká? Ẹ má jẹ́ ká tanra wa. All these women supporting women. Desola, gbọ́, Ọlọ́run ní jẹ́ kí o fi ọwọ́ ara ẹ dẹrù ẹnu. Sùúrù tó ní títí táwọn ọmọ ẹ fi dàgbà tó yìí, kí ló wá dé tó wá jẹ́ ìsìn ló ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ játa? Kò sí nǹkan kan níta o. Bẹ́ẹ̀ ni lóòótọ́, o ti lè máa bá wọn, àwọn society ladies, ó ti lè máa bá wọn rìn, wọ́n ti lè máa sọ fún ẹ pé kí ni ọmọ onítíátà fẹ́ fún ẹ, kí lọkọ ẹ fẹ́ fún ẹ. Àjẹgbodò tó ń wẹ́ni kúnra ní tiwọn ni wọ́n. Rántí ọjọ́ alẹ́, Désọ́lá, kò sí nǹkan kan níta. Rántí, torí mo ti ń bẹ ẹ bọ̀ ọjọ́ pẹ́, ọjọ́ pẹ́, kò ń ṣe ọdún 7 nìyí. Mo rántí your humble beginning. Mo rántí ìgbà tí Kúnlé Afod kọ́kọ́ bẹ́ ẹ wá mọ́tò. Mo rántí bó ṣe post ẹ̀, bó ṣe ṣe everything nígbà tí wọ́n tún tú nǹkan lára mọ́tò náà. Báwọn supporters Kúnlé, báwọn fans Kúnlé tún ṣe ra àwọn nǹkan tó ń yọ lára mọ́tò níbi tẹ́ park ẹ̀ sí. Tí ń bá parọ́, kó máa já mi láti fi support ẹ. Ìyẹn mọ́tò tó kọ́kọ́ lò. Why now? Ṣé wá fẹ́ sọ pé Kúnlé ṣe mistake pé òun fún ẹ ní room, upper arm láti shine, láti showcase ara ẹ, láti grow bóun náà ṣe ń grow? Nítorí àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Olórin kan ló ti sọ, ó ní mo lè láya púpọ̀, kò sí ní tó burú. Bóbìnrin bá lọ́kọ méjì, ó daṣẹ́wó. Ro tàwọn ọmọ ẹ tó ti gbọ́n. Má jẹ́ káwọn oní comment sọnù, àwọn adviser sọnù, àwọn tí ò sí nílé ọkọ, àwọn àjẹgbodò, àwọn tí ò tiẹ̀ má rí rí, àwọn tó jẹ́ pé ọkọ kan bàbá, ọmọ kan bàbá 25. Má jẹ́ kán tiẹ̀ ní kùtìkùtì. Désọ́lá, padà sọ́dọ̀ ọkọ ẹ, padà sílé. Ṣé orí ojú tó ṣẹ̀ṣẹ̀ wá re ní ìsìn, ojú ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá já ní ìsìn, kò lè fún ẹ pẹ̀lú gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ẹsẹ̀ mẹ́fà ní gbogbo ẹ̀. Gbogbo nǹkan tó dà lénìí, influence ọkọ ẹ ni, based on stardom ọkọ ẹ ló fi dà á. Ìwọ náà ló sọ pé kò sí nǹkan tó lè ṣe, ó máa forgive ẹ̀. Ó ṣe wádìí sìn. Ṣé ó rí gbogbo ojú obìnrin tó gbà mí, tóbìnrin ò bá dóko máa ń dó àfojúdi. Desola, I will tell you the truth, ó ti dó àfojúdi, torí fídíò tá a rí ní pẹ̀lú ìwà àti olórin yẹn kò yẹ ọmọlúàbí rárá. Ó pọ́nkọ ẹ lé. Ṣé ó rí gbogbo wa ṣẹ̀fẹ̀ ojú wa fẹ́ gbà tí mo ti rí tó ti ya tattoo here and there, tó ti pierce imú, pierce gbogbo ẹ̀, mo ti mọ̀ pé èròjà olóṣó ti ń pé díẹ̀díẹ̀. This is my candid advice. Settle pẹ̀lú ọkọ ẹ nítorí ara ẹ kò dáa. Ṣé ó rí gbogbo news tó ń trend, kò dáa fún brand ẹ, kò dáa fún brand ọkọ ẹ náà. Ẹ rántí bẹ́ẹ̀ ṣe jọ bẹ̀rẹ̀. Ó ti mọ Kúnlé pé kò ṣàṣà ní oní bàbá tó bí wọ gan, bàbá tó bí ẹ Désọ́lá, ó ti chase obìnrin rí. Bàbá tèmi náà ti chase obìnrin rí. Irun ọkùnrin ló ń ṣe ṣìnà, irun ọkùnrin ló ń ṣe ṣìnà. Torí ọmọ náà la ṣe ń lọ́kọ. Ọlọ́run dẹ̀ fún ẹbí. Ha, ro dáadáa o, Désọ́lá, àmọ̀ràn mi rèé o.